Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Báwo lẹni tó ń tún ayé èèyàn ṣe ṣe máa rí yín? Àmì tí wàá tọpẹ́, thank you, my love. Ẹni kan bá mi ṣe kí lorúkọ ẹ mi, ẹ jẹ́ fọ̀rọ̀ yín mu mọ̀tínà tútù. Ó fẹ́ rí iṣẹ́ ẹ̀ tẹ́lẹ̀ ni o, bọ̀ mò ń bọ̀. Kí ló kà wá pẹ̀lú àwọn olórí burúkú yín? Ẹ̀sìn tí ìyá ṣe títí tí ò jẹ́ nǹkan kan nu ayé, orí burúkú yẹn lọmọ wá ra wọlé, làwa fẹ́ wá máa sáré kiri. Even gbàtà àti ìtòyìn nínú ayé pẹ̀lú fake life tẹ́fí ń ṣorí burúkú kiri, ọ̀rọ̀ yín ò mú buwari. Ó mu àbí ò mu? Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ mọ̀ ń ṣe ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ ń ṣe ẹ̀. Ẹ bá ṣe wedding, ẹ bá lọ ṣe lórí omi, ẹ bá ṣe lórí afẹ́fẹ́, yóò bá ti fowó sápò tiwa wá orí yín. Olórí burúkú àdótòṣì, ìwọ ló ń rí èmi, olè ní ẹ, àwáyé má ṣe rere ní ẹ, olórí burúkú ọmọ ní olè ní ẹ, alápá má ṣiṣẹ́ ní ẹ. Ṣé wọ́n pè ẹ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀? Ṣé wọ́n pè ẹ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀? Ṣebí nítorí pé o fẹ́ tọrọ báárà ló ṣe ṣọrùn gúngùn bí ọrùn àgùnfọ́n tó o bẹ̀ sí ní bẹ́ sínú fámílì oní fámílì kiri. Ọ̀rọ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀, ọ̀tọ̀ lẹ́ni ọ̀mdó níyàn, ọ̀tọ̀ lẹ́ni ọ̀mdó, ọ̀tọ̀ lẹ́ni tó lọ́mọ, ọ̀tọ̀ lẹ́ni tẹ́ ẹ ti ọmọ sí lọ́rùn, ọ̀tọ̀ lẹ́ni tó lọ́mọ, ọ̀tọ̀ la wá. Tẹ́ ẹ bẹ̀ sí ní blọ́ọ̀gì wa, tẹ́ ẹ ń blọ́ọ̀gì àwọn ọmọ wa, gbogbo àwọn òkú wa tó ti kú lẹ́ lọ́ ń fà lọ́ lẹ́ lọ́ ń fa ọrùn wọn tu nínú kòtò. Ṣáwa la ba titi ẹ jẹ́. Ha, darling, that 450 I didn't see it, so contact your this thing, but that's not the problem. I need 20K. Give him 20K, then tomorrow then we do our this thing. Ó di eyín kó máa kan wá ṣe wedding achievement níbi táwọn èèyàn ti ń ra mọ́tò, tán ti ń ra private jet, táwọn èèyàn ti ń ṣí estate, wedding achievement. Alólórí burúkú ní àdó tó ṣe ò lọ́pọlọ sẹ́ẹ̀. Ibi táyé ti máa mọ̀ páyé ẹ ti bàjẹ́, ìwọ nìkan náà máa pè lọ sí patí, wàá dẹ̀ rí patí pé achievement. Olórí burúkú ẹ ò dá ní mọ́tò lẹ́sẹ̀. Ìwọ ló máa fi gbéraga wọ mosquito net lọ sí patí tó ti lọ ṣalẹ̀ jẹ́, tí wàá dẹ̀ máa da gbogbo social media láàmú. Èmi ò rí irú ẹ̀ rí. Ó ti gbàgbé pé patí tó lọ tó rò pé ó ti lọ sálùjọ náà, o ò mọrú iye patí yẹn táwa tá à ń kéta fún per month. O ò mọye irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àbí irú aṣọ tí mò ń tà, irú àwọn purses torí tí mò ń gbé, irú àwọn ẹ̀ṣọ́ tí mò ń wọ̀, ṣáwọn olórí burúkú bíi titi ẹ ló ń wọ̀? Ọpọlọ titi ẹ ò sọ fún ẹ àwọn category irú àwọn èèyàn tí mò ń kéta fún ní society, tó ò dẹ̀ ní rí fọ́tò wọn níta, o ò ní rí fídíò wọn ta. Gbogbo bọ́n ṣe máa wá gbé mi lẹ́kọ̀ọ́, anywhere tó bá ń gbé mi lọ, o ò ní rí níta. Tí n bá lọ party wọn gan, o ò ní rí kí n post ẹ̀, o ò ní rí mi láyé kí n post ẹ̀, because my business is my business. Ẹ ìwọ nìkan ló máa wọ aṣẹ́ ẹ̀sẹ̀ ibi tó lọ ń ba tiẹ̀ jẹ́ dé. You are so broke, you are so local. Ah, Adótòṣì, no, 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 o ò ráyé wá o, o ò ráyé wá rárá. O lè ra bíi five or six. O ṣe ọkọ, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ Adótòṣì nínú. O ò ráyé wá. Daddy, ọ ẹ bá mi gbowó lọ́wọ́ ọmọ mi. Ẹ Ìwọ orí photoshoot mi, orí àwọn photoshoot tí mo yà. Ṣé irú àwọn olórí burúkú bíi titi ẹ̀ là ń cater fún? Aláǹgbẹ́ ń yẹ́yin, ó ń yẹ́yin pamọ́. Ó bá lọ ṣègbéyàwó lọ́rùn. Kí ni lájorí ẹ? Kí ni bó o bá wọ nǹkan pàtàkì kan wọ́n yá ẹni ń táwa ń bi ẹni wípé àmẹ̀bọ̀, kí ló yẹ tó ṣe lọ blog èmi àti family yẹn? Àwọn ọmọ Yíbò orí pọ́n sá fún yín December yìí. Àwọn ọmọ Yíbò ló ní kí n bí ẹ. Àwọn náà ní kí n bí ẹ pé iṣẹ́ kí la jaga níjàngàn ṣe. Wọ́n ní kí n bí àwọn ọmọ Yíbò ló ní bí ẹ. Ńgbà tẹ́ ti lọ kó àwọn Gabriel jáde láàrin wọn, orí tán ya sí Man U. Yorùbá nìkan ló gọ̀, àwa Yorùbá á gọ̀ ojú. Yorùbá nìkan ló máa gbẹ́ láyè. Àtijọ́ tó dẹ̀ tún ti wọ bẹ̀, àwọn òkú mọ̀. Bá a ṣe ń gbọ́ police là ń gbọ́ EFCC. Ọwọ́ ẹ̀rọ ló bá dé fáwọn náà kán lọ fèsì ẹ̀. Àwa leléyìí lọ́jọ́ kìíní àná, ọlọ́mọ yìí kéèyàn pe olórí burúkú sí party, ọlọ́mọ yìí kéèyàn pe olórí burúkú ẹ̀dá sí party. Mi ò lè gbàgbé láyé mi. Ah, ọdún ńlá lọ́dún yẹn, ọdún ńlá òun ni ọdún yẹn. Láti gbà yẹn ni mo ti gbọ́n. Ah, gbogbo èèyàn kọ́ nìyẹn ń pè lọ party. Wàá pẹ́ lómi lọ party inú ọdún yẹn, EFCC àtọlọ́pàá ló máa máa lé ẹ kiri. Ṣé kò ṣẹlẹ̀ sẹ́mi? Mo ní pé ṣé kò ṣẹlẹ̀ sẹ́mi? Kódà yìí tá a ṣe. Ẹ káàsà, ẹ káàsà. Wàá pe ẹlòmíì sí party, wàá pe ẹlòmíì sí party, life ẹ ò ní remain the same mọ́. Tán bá ní regret wo mo ní ìgbésí ayé mi, tán bá ní regret wo, èmi tó jẹ́ wípé mo ti pe àwọn èèyàn gidi sí party mi o, mo ti pe àwọn èèyàn gidi lólórí burúkú bá pè, àwọn ò ní pè mí sí party ni. Mo bá wò pé à ojú ló ń rojú ṣàánú, kó wá fẹnu túlẹ̀ jẹ. At least tóun náà bá rí àwọn bíi ṣinṣin tí wọ́n jẹ tán, kó rí nǹkan fẹyín mú lọlé. Máa fún yín lélẹ̀, ẹ mélèé náà, ẹ mú ní àwọn aṣọ ńlá dènà, ẹ mú 200 pẹ̀lú gèlè. No, ẹ mú 150 without gèlè. Lábá láyé láyé mi, láyé láyé mi, èmi kó o tó pẹ̀lú mi sí party onídìí àti wo àkọsẹ̀jayé ẹ̀. Ah, Sẹ́ríkì Adéwùnmí, kó o tó pe àwọn èèyàn sí party, ọlọ́pàá lè má gbé ẹ rí, o lè má dé kóòtù nígbèésí ayé ẹ rí, NAFDAC lè má rí ẹ rí, àwọn kí lorúkọ EFCC lè má rí ẹ rí. Ìwọ kò invite wọn, tiẹ̀ ta, tiẹ̀ ta. Adẹ ti pàkíyèsí yín sí gbòǹgbà kan. Ẹ rí pé gbogbo December, ẹ lọ wo gbogbo àwọn ọmọ Yíbò, wọ́n ya dànù ni. Àwọn ọmọ Yíbò, àwọn ọmọ Yíbò kan tí mo cater fún ní early this year, ọ̀rọ̀ wọn náà dálẹ̀. Mò ń gbọ́n gbọ̀nrẹ́ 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 gbọ̀nrẹ́. Na who go call that lazy bastard? That one wey be say e dey give information, that na informant. Eh, informant na informant. I no do anything, I no dey sell anything. Na once she come our party, everybody turn to Gabriel. Ah, ó ti dọ́dọ̀ tiyín náà. Ah, ah, ah. Àwa ò mọ̀ pé ó ti dọ́dọ̀ yín. Ká tiẹ̀ wá sọ pé irọ́ làwọn tọ̀hún pa, ká sọ pé irọ́ ni Lizzy pa, ẹ̀rí pọ́wọ́ ẹ̀rọ ní EFCC àtọlọ́pàá. Adótòṣì, ọ̀rọ̀ ẹ̀kọ́ ló máa múùfù wá ń bí sórí èmi ara bíi amọ̀ ló máa ń ta mí. Tábàdẹ̀ ti pariwo títí, ẹni tí ò bá ti gbọ́ àlàlà ńláńlá kò kàn wá ń bí. Wàá rí i pé àmẹ̀bọ Adótòṣì, wàá rí i pé kò sẹ́ni tó gbé, ẹni tọ́lọ́pàá bá ti gbé á dórí Google.
Ìtí EFCC bá invite adórí Google, ìkọ̀ọ̀kan everybody máa jẹ breakfast. Ó dé bolúgbọ́n wa àmúmọ́ra ni. Ah, ẹ̀yin èèyàn, ẹ get mi. Ibi tẹ́ ti máa mọ̀ pé olórí burúkú ni, ibi tẹ́ ti máa mọ̀ pé bàbá àdótòṣì ni, ibi tẹ́ ti máa mọ̀ pé bàbá olórí burúkú ẹ̀dá ni. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, àwọn èèyàn tẹ́mi ń cater fún, àwọn tí mò ń cater fún, wọ́n wá jàjà invite olórí burúkú. Kò yé yín, á wá da gbogbo íńtánẹ́ẹ̀tì. Ibẹ̀ lẹ́nu máa mọ̀ pé bàbá olórí burúkú lámẹ̀bọ̀ Gistlover. Wọ́n ní na informant ìkànnì. I regret knowing ya o. Na that olórí bí orí àpáta màjà, that big head, that nuisance wey dey stand for all hotel wey no get work, na him go bring am. We mix am, e carry all of us put am for Gabriel. Mo wò pé ẹ̀yin ǹjẹ́ yìí rí ẹ ẹmu 150 ọdún yóò yẹ. Ah, we invite am once, everybody enter Gabriel. Ìkànnì me, I see my name for that Gabriel. I shock. My pikin come dey call me from America, say, "Daddy, is it true you dey bend down low? Make dem no bring that unfortunate girl come our midst again o." Ah, kò yé yín ni. Ó mu àbí òmu eléyìí ò ṣe 150. Ah, ayọ̀ tó ṣùọ̀. Once wey we invite, na that nuisance wey im head be like napkin wey dem don put wee wee, e go carry am come. We carry am come. After 2 weeks, dem do like say dem fight. Dem come put all of us name for Gabriel, for Gistlover. I say, "Oga, that's why, ah, we no no make your Yoruba people dey carry am go. We no dey allow those kind useless people. No, oga, you go man, we no dey manage o, we no dey manage." Na you dey work every day, you dey do advert, we dey see you. Ah, gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Ṣe rí ńgbà tí lọ́dún náà lọ́hùn, ńgbà tẹ́mi náà ṣe party sórí, tó bá ṣe party, anybody ló lè pè. Tó bá ṣe party, ìyẹn ò ń ṣe problem. Nǹkan táwa kàn sọ fún yín ni pé alólórí burúkú làdó tó ṣì sẹ́ẹ́. Ẹ rí wípé energy tó máa ń lò nípa ọ̀rọ̀ afẹ́fẹ́ yẹ̀yẹ̀ lórí mosquito net tó ń wọ̀, tó bá lo energy yẹn sí di business yẹ, kò bá jẹ́ èèyàn, kò bá lówó lọ́wọ́. Ibi tá à ń lọ nìyẹn, ibi tá à ń lọ nìyẹn. Ṣé point mi ti ń yé yín? Ẹ mọ̀ pé ó tòṣì ni. Olórí burúkú àṣìṣe òsèǹnì. Ṣé tèmi bá fún àwọn èèyàn láṣọ lọ party, tí n bá fún àwọn èèyàn ní aṣọ lọ sí party, wàá wá expect kí n lọ party yẹn? Àbí tí n bá mọ̀ pé àwọn customer mi máa pọ̀ ní party kan, màá wá lọ party yẹn? Sórí, má jẹ́ kí n já ẹ sí nǹkan kan. Sórí àwa Lagos big girls, àmọ́ nǹkan tá a máa fi ń dára wa mọ̀. Oníṣòwò lèmi, èmi ò lọ party, èmi ò gbádùn party. Oníṣòwò lèmi. Ọlọ́run kò fún mi ní talent. Ṣọ̀bù ṣe wá rí bí mo jẹ́ oníṣòwò yẹn, Ọlọ́run fún mi lọ́gbọ́n. My client is my client. Mo understand àárín Yorùbá tí mo wà. Yorùbá ò kì í fẹ́ kéèyàn síwájú wọn ṣoríire àbí kéèyàn ṣoríire jù wọn lọ. Tó bá jẹ́ oníṣòwò, Your contact must remain anonymous. Òun ló fi jẹ́ wípé ó yá mi lára láti post fídíò àwọn onífújì, but fídíò tó bá ní ṣe pẹ̀lú àwọn client mi, ò ní rí lórí platform mi. Lálàkọ́kọ́, irú àwọn èèyàn tó ń bá mi rajà, àwọn tó ga nínú ayé ni. Ṣọwárí àwọn tó ga nínú ayé yẹn, iṣẹ́ tí àdótòṣì ń ṣe ni wípé tó bá kófìrí wọn mọ́ ẹ, á lọ wá family member wọn. Kò ń ṣe pé olóore tó fẹ́ ṣe fún wọn o, ó fẹ́ blog wọn láti gba ransom. Ó fẹ́ blog wọn láti gba ransom. Níbi tọ́lọ́run wá kẹ́mi dé, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò sí client mi kankan tó make ẹ̀ lórí blog yìí. That is why my clients, they find it difficult to go and buy from any other person. My clients, they find it very difficult, but my clients cannot buy from anybody because the kind of fabrics that I sell, limited edition ni. I go to extra lengths to provide full accessories for whatever they are wearing. And these are busy people. Wọ́n busy gan. And it is my duty to support them with everything tí n bá ní. Torí tí client kan bá ti ní problem, ebi máa pa ẹ́. Mo ní àwọn èèyàn tí mo ti manage wọn, tí mo ti manage wardrobe wọn. Mo ní oní 10 years, mo ní oní 8 years. Kò síbi tí mo fẹ́ wọ̀ ní Nigeria of today, ní anytime. Ẹ kúrò ní Nàìjíríà, jẹ́ ká lọ sí anywhere in the whole world. Kò síbi tí mo bá kanlẹ̀kùn tí wọn ò ní ṣílẹ̀kùn fún mi, torí ẹ ní rí client mi ní online. Òun ló fi jẹ́ wípé tó bá ń bá ẹ̀dá kan rìn, àbí tó bá ní àwọn èèyàn kan lára tó bá ń blog ẹ, tí story ẹ bá make ẹ dọ́dọ̀ Gistlover, àbí tó make ẹ dọ́dọ̀ Amẹ̀bọ, àbí tó make ẹ dọ́dọ̀ àwọn blackmailers yẹn, ìtumọ̀ ẹ̀ ni wípé o ti lọ ṣàgbákò àdótòṣì. Àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ business mi, tó bá jẹ́ wípé nǹkan tí mo mọ̀ nípa àwọn client mi ó máa ń bọ́ síta ni, mi ò ní tó bí mo ṣe tó lẹ́yìn, mi ò ní tó. Irú èmi nísìn, ṣé mo lè sọ pé mo fẹ́ lọ Tom Jones lọ ra nǹkan kan mọ́? O ò lè rẹ́ anybody tó wà òkè, tó wà òkè, tó lọ ń pọ́nlé, tí wàá wá sọ pé òun lọ nu Tom Jones lọ ra nǹkan. O lè rányàn bó ò ní fẹ́ wọ ọbẹ̀ lọ torí nǹkan tó ń ṣe yẹn. Bí ọ̀rọ̀ individual personality ṣe rí nìyẹn. Ṣe rí àdótòṣì, ó ní oore ọ̀fẹ́ láti wọ anywhere lẹ́yìn, but ó ti bà yé ọ̀pọ̀lọpọ̀ àwọn politicians jẹ́, tó ti send signal sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó ti bà personality ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ tó ràn án lọ́wọ́, àtàwọn tó dorí o, àtàwọn tí ò dorí o, àtàwọn tó dorí o, àtàwọn tí ò dorí. Tó o bá ti ní contact pẹ̀lú àdótòṣì, you will be blocked. Wọn ò dẹ̀ ní spare àwọn ọmọ ẹ. That is one terrible thing about àdótòṣì. Wọn ò ní spare àwọn ọmọ ẹ. Kódà your children will be the first target. Ẹ lọ wo any Fuji musician tó bá ní encounter pẹ̀lú àdótòṣì, wedding ẹni yẹn gbọ́dọ̀ dàrú, marriage ẹni yẹn ó gbọ́dọ̀ dàrú. Ó lè take ẹ ní a year, 2 years, 3 years, á bá wedding ẹni yẹn kanlẹ̀, á dẹ̀ bà ayé ẹni yẹn jẹ́, torí wípé iṣẹ́ middleman ló ń ṣe, iṣẹ́ middleman ló ń ṣe. Fúnra ẹ̀ ló máa blog, fúnra ẹ̀ ló máa dúró bíi middle person. Ẹ wo ọmọ tó ṣe Mrs Benson yẹn, ọmọ yẹn ò mọ rí, ọmọ yẹn ò ṣẹ́, ọmọ yẹn ò wá bá ẹ. Ó ti ń sáré blog ọmọ yẹn, at the same time ó ti wọlé tọ̀ ọmọ yẹn lọ láti lè bọ́ ọmọ yẹn dúnàdúrà. Ẹ san 150 fún mi eléyìí. Ṣó ti ẹ̀yin ẹ lè rí mi Ẹ lè rí mi, ẹ lè rí mi ní, tẹ bá rí mi ní any high society party, bóyá mi ò ní customer nínú bẹ̀. Tí n bá ní customer nínú bẹ̀, tí n bá lọ fún wọn láṣọ gan, I would rather stay in their room or kí n stay níbì kan. Tó bá dẹ̀ pé mo wọ àárín party yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé party yẹn kiri tó, ẹ ní rí mi ní process page mi láíláí láíláí. Party tí mo ṣe lórí ẹ́ńtà, ṣé mo post ẹ̀ dọ̀la? Ìtorí àdó tó ṣì ní. Ẹ lè rí mi, ṣé mo post party tí mo ṣe ní Oriental? Ẹ lọ bèrè, wọ́n ń bounce àwọn kí lorúkọ ẹ̀, àwọn media, wọ́n ń bounce wọn jáde. And my client, gbogbo àwọn client mi tó wá sí event mi, wọ́n rí mi ní anonymous dọ́là. Ó ní ìkìlọ̀ pàtàkì: do not waste money on oògùn, it won't change anything, the date already set. Kò kàn wá. O mọ̀ wípé àdótòṣì, ìgbéyàwó ló máa ń gbádùn kó dàrú. Àdótòṣì, tó bá wá ṣe ìgbéyàwó, káyé gbọ́ kọ́run mọ̀ kọ́ ló ń ba ayé tiẹ̀ náà jẹ́ lórí ìgbéyàwó ara ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. O ò ní mọ bó ṣe rí lára kó o máa tú ìgbéyàwó ká. Ìwọ lórí ẹ ti burú. Àdótòṣì amẹ̀bọ Gistlover, sórí tó bá jẹ́ pé o gbọ́n ni, kò yí ẹ. Àdótòṣì, kò yí ẹ, ó máa yí ẹ. Mò ń bọ̀, mò ń bọ̀, ó máa yí ẹ. Ẹ jẹ́ kí n rán yín létí ọ̀rọ̀ kan tí máa ń sọ. Èèyàn kan wà lórí social media yìí, nítorí ó ń gba monetization, ó wá ronto mọ́ family wa, ó ronto mọ́ family wa. Kí ni gbólóhùn tí mo sọ fẹ́ nìyẹn? Tẹ́ bá rántí, kí ni gbólóhùn tí mo sọ fẹ́ nìyẹn? Tẹ́ bá rántí o, tẹ́ bá jẹ̀dá tó ń rántí nǹkan dáadáa, kí ni mo sọ fún, kí ni gbólóhùn tí mo sọ fẹ́ nìyẹn? Ẹni ẹ ronto mọ́ family wa báyìí, toró ń gba donation, ó ń gba monetization, ó ronto báyìí ní mọ́ family wa. Tẹ́ bá rántí, kí ni mo sọ fún? Ẹni tó bá rántí, kẹ́ sọ pé ẹ rántí o. Tẹ́ ẹ bá rántí, ẹ sọ pé ẹ rántí. Ẹni tó bá rántí, ẹ rán mi létí. Ẹ má wọrí. Ẹni tó bá rántí, ẹ sọ pé mo rántí o. Ẹni tí ò bá rántí, ẹ sọ pé mi rántí. Mo sọ gbólóhùn kan fẹ́ nìyẹn. Mo sọ gbólóhùn kan fẹ́ nìyẹn. Mo ń bọ̀. Manager, bá mi block ẹni tó ń dà wọn kìíní làmú. Mo sọ gbólóhùn kan fẹ́ nìyẹn. God bless you. Mo ní gbogbo owó tó o fi mí pa, mo ní ìwọ náà fi tiraka, ìwọ náà wàá ralẹ̀, wàá kọ́lé. Mo ní àmọ́ ọjọ́ tó o bá ná owó yẹn tán, mo lọ́jọ́ náà ní títí ẹ ti tán. Tó bá gbádùn kó máa bàgbéyàwó àwọn èèyàn jẹ́, o mọ̀ pọ́lọ́ ló set ẹ́ up pẹ̀lú ariwo tó ń pa kiri ni, because tó bá ṣe ìyàwó yẹn ló ní bòńkẹ́lẹ́, tójú yín bá bó bọ̀ lọ́hùn, ayé ò ní rí ẹ fi ṣẹ̀sín. Irú kọ́lọ̀ ẹ̀sìn tó máa ń fi àwọn èèyàn ṣe nínú ìgbéyàwó wọn. Tó bá wo structure, wàá rí wípé bó ṣe bẹ̀rẹ̀ orí burúkú ẹ amẹ̀bọ, bẹ́ẹ̀ ni ayé ti lọ hú gbogbo àwọn tí Roscoe ti fẹ́ rí, wọ́n lọ wú wọn jáde tọmọtọmọ. Gbogbo fídíò Roscoe lọmọ aráyé lọ gbé jáde. Bí wọn náà ṣe máa lọ ń hú ìdílé onídìílé jáde nìyẹn. Kódà màá tún fún ẹ lówó tówó hall yín ò bá tó. Mo fẹ́ kó o pariwo kí gbogbo àgbáyé gbọ́, torí pé o kì í dàgbéyàwó kéékèèké rú o, ìgbéyàwó ńláńlá ló máa ń dàrú. Ìgbéyàwó tó dùn fún wàrà àti oyin ló máa ń dàrú. O rí ẹnu ìṣó nígbà tẹnu ìṣó wá tọrọ owó bisikíìtì, ẹnu ìṣó mọ̀ kán máa gbóhùn lọ fún meet and greet. Kò mọ̀ kán máa gbóhùn lọ fún meet and greet. Nígbà tẹ ẹ wá ń fún ẹnu ìṣó ní fame, kò yẹ yín, inú tí wá ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan bọ̀, kò yẹ yín.
Níwọ̀nba lókà lójú ara yín, àbí ẹrù kan ti mẹnu ìṣó, ó kú bẹ́nu ìṣó ṣe fẹ́ sustain ìwọ̀nba ayé tẹ́ ẹ fi hàn. Ṣé o mọ̀ pé bó ṣe lè kú gìrì ṣiṣẹ́ táyé ò bá mú ẹ̀, ó yàtọ̀ sí bó ṣe lè ṣiṣẹ́ táyé bá mú ẹ̀? Kò ń ṣe pẹ́nu ìṣó ayé mọ́ o, o kò fi ń tọrọ bára ni o. Ṣé o mọ̀ pé àtẹnujẹ ló sún ẹ sọ́dọ̀ ìṣó? Torí gbogbo wa gbọ́ lọ́ndà Gistlover tí ìṣó sọ pé ẹ má bully Lizzy, ẹ má bully anybody. Owó bisikíìtì ló ń wá tọrọ ń bí. Bá mi block ẹni yẹn náà. Ẹ bá mi àbí ẹnu ìṣó sọ bẹ́ẹ̀ bọ́n, nítorí pé o ti rí ẹnu ìṣó bíi material àti tọrọ bára, o dẹ̀ believe pé tó o bá ti sọ pé o fẹ́ sọ ọ́ di nǹkan kan, ayé adáwó fún ẹ. Tá a bá wo ìgbésí ayé ẹ kó tó lọ gbé ẹnu ìṣó, ṣé o ṣe fíìmù? Ọdún kèló ló ti ṣe fíìmù last? Fíìmù tó o ṣe last, o sì wà lẹ́wọ̀n. Ṣé ènìyàn fi gbé ẹ dé prison? O jẹ gbèsè, o ò tí ì sanwó fíìmù yẹn. Ọpẹ́lọpẹ́ ẹnu ìṣó ló lọ fi tọrọ báárà kiri, ló fi ṣe ẹ̀sìn tó o ṣe tó o níjàkulẹ̀. Tí ò bá sí ẹnu ìṣó àti òkú Mohbad, o ti ń run lé ebi ti pa ẹ́ kú, ayé ẹ ti bàjẹ́ tààrà. Ọ̀rọ̀ gbéyàwó àbọ̀nà ọ̀nà ọ̀rọ̀ gbé tó o bá ṣe káyé gbọ́ kọ́run mọ̀. Àdótòṣì amẹ̀bọ̀ Gistlover, tó o bá ṣe káyé gbọ́ kọ́run mọ̀, báwo lọ́lọ́run ṣe máa fi ẹ́ ṣẹ̀sín àgbáyé, bó ṣe máa ń fi ìgbéyàwó àwọn ẹlòmíì ṣẹ̀sín? Wò mí, orí ibi tí mo dé, bẹ́ẹ̀ ṣe gang up lé mi lórí tó, wàá rí i pé mò ń lo kádàrá yín fi gòkè ọ̀la ni. Nítorí pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, tó bá jẹ́ pé gbà tí mi ò tí ì ní, tí mi ò tí ì tó yìí, tó bá jẹ́ pé gbogbo àwọn customers mi wọ́n máa ń wọ blogging, ǹbá má débi tí mo délé ni. Tó bá jẹ́ pé gbogbo àwọn ojúlùmọ̀ mi, àwọn ọ̀rẹ́ mi, ẹbí ará mi, tó bá jẹ́ pé wọ́n máa lọ ń blog wọn, mi ní débi tí mo délé ni. Bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi ni mo ti di òtítọ́ mú ẹrù mi. Láti bẹ̀rẹ̀, gbogbo ìgbà tí mò ń ta ilẹ̀, mi ò mọ̀ pé ń bọ̀ wá tú di mi. Gbogbo ìgbà tí mò ń ta gold, mi ò mọ̀ pé ṣì ń bọ̀ wá tú ìdí mi. Gbogbo ìgbà tí mò ń taṣọ, mi ò mọ̀ pé ṣì ń bọ̀ wá tú ìdí mi. Gbogbo ìgbà tí mo wà ní Abúlé Ẹ̀gbá, tẹ́yìn ń lọ club, táwa ń ṣiṣẹ́, mi ò mọ̀ pé ṣì ń bọ̀ wá tú ìdí mi. Gbogbo ìgbà tó jẹ́ pé gbogbo club náà ti mọ̀ yín, kò síwájú olórin fújì tán ti mọ̀ yín, táwa máa jókòó sí ọgbà, tá a máa máa lẹ stone lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn ò mọ̀ pa máa débí lẹ́nu. Imagine tó bá jẹ́ wípé nígbà tí wọ́n ń lọ club tó ń sorí burúkú kiri, kí wá fẹ́ ṣàfarawé, kí wá bá ẹ pé à ó dẹ̀ jẹ́ kájọ máa lọ club, ó dẹ̀ introduce mi sáwọn èèyàn, ṣó mọ̀ pé receipt mi ló bá máa mú jáde lẹ́nu? Tó bá dẹ̀ mú receipt mi jáde, mi ò ní débi tí mo dé lẹ́nu. Ó ti yé sórí junction tá a wà yìí, èmi ti sọ fún ìwọ náà, wò ó, ó mọ̀yán bàjẹ́ ibi tó o lọ, wo bó ṣe dàbí ọmọ ọ̀dọ̀ mosquito net. Ọlọ́run wá fi ẹ́ ṣẹ̀sín mosquito net. Tó bá sọ pé àwọn high society, sórí pé tó o bá lówó ò lè korí bọ̀. Bẹ́ẹ̀ ló ń ṣalẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ló ń tilẹ̀ jẹ́.